Torí pé o ṣeun, torí pé àánú rẹ dúró láéláé. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ lónìí, Ọlọ́run, gba ìyìn wa.
Àmín.
Torí pé àyè ṣí sílẹ̀ fún wa lákòókò yìí, Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ oore ọ̀fẹ́ tá a rí gbà lójoojúmọ́. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Jésù, gba ìyìn wa.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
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 A ti dé ní wákàtí yìí láti tún bára wa sọ̀rọ̀ ní ọ̀nà tí ayé ó gbà tó rọ̀ wá lọ́rùn sí.
You have come.
Ọlọ́run, ó yá, darapọ̀ mọ́ wa.
Àmín Jésù.
Jésù rà padà, ó yá, darapọ̀ mọ́ wa.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the name of the Lord.
Hallelujah.
Praise the name of the Lord.
Hallelujah.
Bí mo ṣe sọ fún wa wípé
As I've told us that
program yìí kì í ṣe program kan ṣá.
this program is not just a program.
Program Ọlọ́run ni
It's a program of God
láti máa mú wa ní òye sí.
To give us more understanding.
Prophet Israel, God bless you.
Amen.
Orúkọ Jésù, ẹ̀yin náà máa ráàánú gbà.
Amen.
Ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé lẹ́ni. Mo ti ní gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá wọlé lẹ́ni, àwọn náà máa dá sórí ètò yìí.
I say all minister of God that come first in this program will be the one to contribute to the program.
Program tá à ń pè ní má para ẹlẹ́jọ́ ìyẹn.
You join the program of Don't Kill Yourself.
Màá fẹ́ kẹ́ tẹ́tí sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ.
I will want you to listen to the words we want to say.
Kí ẹ dẹ̀ bá wa dá sí ètò.
And you should contribute to the program.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
You shall be well with us in Jesus' name.
Ẹ̀yin náà máa rí àánú gbà.
You shall also receive mercy.
Ìran tí yín náà máa rí àánú gbà.
Your generation shall receive mercy.
Nínú program tèmi, network kò ní ṣe lòdì sí wa.
In today's program, network will not be against us.
Mo fẹ́ ká kọ́kọ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Amen. I want us to go into the Word of God first.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa wípé Ọlọ́run ló sọ fún mi pé
As I have told us that, it's God that told me that
kí n máa ṣe ètò yìí láti mú kí àwọn èèyàn mọ̀ pé ohunkóhun tó ń là kọjá, má para ẹ.
I should be doing this program to make people know that whatever you are passing through, don't kill yourself.
Torí ayé ò parẹ́ síbẹ̀.
Because life does not end there.
Ẹni tó bá kú nìkan, òun ló pin fún.
Anyone that is dead, that is the end of the person.
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó o bá tí ì kú, Ọlọ́run dá òkè àti pẹ̀tẹ́lẹ̀.
But in as much as you are still alive, God created the mountains and the valley.
Valley. Ọlọ́run ló dá òkè àti pẹ̀tẹ́lẹ̀.
It's God that created the mountain and the valley.
Tí pẹ̀tẹ́lẹ̀ bá lọ sọ wípé, "Kí ló dé tọ́lọ́run dá mi báyìí?"
If the valley now says, "Why did the Lord create me like this?"
Ní ìgbà ń bọ̀ tí òkè máa mọyì pẹ̀tẹ́lẹ̀.
There will be time that the mountain will know the worth of the valley.
Ìgbà ń bọ̀ tí mọ̀tẹ́lẹ̀ pẹ̀tẹ́lẹ̀ náà máa mọyì òkè.
There will be time that the valley will know the worth of the mountain.
Òwe lọ́lọ́run fi pa fún wa ní ayé.
The Lord used it as a proverb for us on earth.
Pé bí ayé ṣe rí nìyẹn.
That is how the world is.
Ìgbà ibi tó jìn
The time of where the place, the time that is deep,
àti ìgbà ibi tó lọ sókè.
and the time of a place that is high.
Tó bá gbé e lọ sókè ní dáadáa,
If you take you higher, very well.
má para ẹ̀.
Don't kill yourself.
Tó bá gbé e lọ sísàlẹ̀ nídàkejì,
If you take you down to the valley the second time, don't kill yourself.
Má para ẹ̀. Bí ọ̀dọ́mọdé tó ṣẹ̀ lówó,
As a young man that got wealthy, tó ṣẹ̀ṣẹ̀ lówó, tó ra mọ́tò tuntun, now enter the express,
that just make it and bought a new car, tó wá bọ́ sí express, tó wá bẹ̀rẹ̀ sí ní tẹ mọ́tò, tó tẹná, tó tẹná, torí pé mọ́tò dángájíá, mọ́tò yẹn dúró déédéé, tó wá bẹ̀rẹ̀ sí ní tẹná, tó tẹ tó yọ fro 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 Èdè tí gbogbo èèyàn máa sọ pé o jẹ́ má para ẹ̀.
was now pressing the brake, was pressing the brake, was pressing the brake, because the car is good, the car is new, pressing the brake and pressing, was going ups and down. The language they will say is that don't kill yourself, because that joy, that joy that person is enjoying,
Torí ayọ̀ tó ń yọ̀ yẹn, ayọ̀ tó ń yọ̀ yẹn, tí ò bá rọra ṣe ayé rẹ̀,
if the person is not careful with his life,
iná máa nǹkan míì lè tibẹ̀ mú láṣọ.
something else might happen.
Síbẹ̀síbẹ̀ lè mo ti bọ́ sí kọ́ńtà. Mo ti ń wo ibi tó ń gbà wọlé. Ṣé mọ̀ pé inú ipò kìíní páìpù iná irọ́ bẹ́ẹ̀ ló gbà wọlé.
Orúkọ Jésù yóò dára fún wa.
Shall be well with us in Jesus' name.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Tó bá bẹ̀rẹ̀ sí ní tanná ní express, tó ń tẹná fò.
If you start pressing the brake on the express and pressing the brake on the express, If the bus now it climb the culvert Or climb the bridge suddenly, If the car tumbles, What happened to that person?
Tó ń fẹná fò. Tó bá lọ mú culvert kù. Àbó gun bíríìjì lójijì. Tí mọ́tò bá lọ gbókìtì. Kí ló ṣe yẹn? Ó para ẹ̀.
He killed himself.
Ó ò ní para rẹ̀.
You will not kill yourself.
Ibi tí mò ń lọ lẹ́nìí kọ́ nìyẹn.
That is not where I'm going today.
Ohun tí mò ń sọ ni wípé a fi rán mi ní o.
But what I'm saying is that I'm being sent,
Olúwa ló sì fi rán mi.
And it's the Lord that sent me.
Mo bẹ Ọlọ́run ti program yìí ni.
I beg God on this program.
Evangelist ni mí.
I'm an evangelist.
Onísọjí ni mí.
I'm a revivalist.
Ara mi ò balẹ̀.
I am not that
Débi kí n máa wá sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀.
For me to now talk and talk.
Mi kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀.
I'm not a someone that talks.
Olúwa sọ fún mi pé ẹ gbọ́ mi dáadáa lénìí.
But the Lord told me that. Hear me very well today.
Àwọn ohun tó ti là kọjá, lọ máa sọ fún àwọn èèyàn pé kó má para wọn o.
The things that you have passed through, go and tell people that they should not kill themselves.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá
Me that I'm talking, I've passed through so many things that
tó jẹ́ wípé ẹlòmíì á máa bí mi.
Some people be asking me.
A ní ọkùnrin kan bí mi ní ọjọ́ kan.
A man asked me one day, Ó ní, "Mommy,
Ó ní, "You are strong o." Ó ní gbogbo nǹkan tẹ̀ là kọjá yìí.
All this thing you have passed through."
Ó ní ẹlòmíì á ti yí lórí.
Some people would have gone insane.
Àbí kí ẹlòmíì ti dìdàkudà.
Or some people would have done something else.
Ẹ wò mí dáadáa.
Look at me very well.
Ìgbà yẹn ni mò ń yọ́ pìsì.
That is when I'm beautiful more.
Hallelujah. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ayé má para ẹni mo wà.
We are in the life I don't kill yourself.
Tí o bá lọ jẹ́ kí ìṣòro kan pa ẹ́,
If you let a problem to kill you,
àwọn tó gbógun tì ẹ́ gan-an máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
Those that wage battle against you will mock you.
Hallelujah.
Amen.
Mo wọra mi ní èyí, mo ń sọ fún mo ń sọ fún amúgbálẹ́gbẹ̀ẹ́ mi.
I was looking at myself today. I was telling my.
Mo ní mummy mà tó ó dàbí ẹni pé ó tún look smart sí.
It looked as if mommy is more smarter.
Kí n dẹ̀ lè máa maintain ẹ̀ báyìí.
For me to be maintaining it like this and just be enjoying myself.
Kí n kọ̀ọ̀rọ̀ máa yọ́ pìsì Èmi kọ́ mo ní ìbànújẹ́, ẹni tó ní ló. Kí náà ṣe ń kọ́?
I don't have sorrow. It's my enemy that have sorrow.
Ẹ̀hẹ́n, ti sọ túmọ̀ ẹ̀ náà fún ẹ. Olúwa ló dá mi láre, ó dá ọ̀tá mi lẹ́bi.
It's Lord that blessed me and put my enemy to shame.
Olúwa ló tún mi sí. Kò sẹ́ni tó lè dè mí mọ́.
It's Lord that deliver me, no one can tie me.
Èmi kọ́ mo ní ìbànújẹ́, ẹni tó ní ló gbé lọ. Èmi kọ́ mo ní ìbànújẹ́, ẹni tó ní ló gbé lọ.
I don't own any sorrow. It's the only one that's carried it.
Èmi kọ́ mo ní ìbànújẹ́, ẹni tó ní ló gbé lọ.
The one that's carried it.
Olúwa ló dá mi láre o, ó dá ọ̀tá mi lẹ́bi.
And put my enemy to shame.
Olúwa ló tú mi sílẹ̀, kò sẹ́ni tó lè dè mí mọ́.
It's the Lord that deliver me, no one can tie me.
Èmi kọ́ mo ní ìbànújẹ́, ẹni tó ní ló gbé lọ.
I don't own the sorrow. It's the one that carried it.
Tó o bá jẹ́ kí èèyàn rán ìbànújẹ́ sínú ayé ẹ̀.
If you let anyone send sorrow to your life, Can you hear me very well?
Ó gbá mi dáadáa. Tó bá sọ ẹ́ dà láìsàn, àwọn náà máa padà fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
If they turn you to a sickler, they will be the one to mock you.
Má para ẹ̀.
Don't kill yourself.
Hallelujah.
Amen.
Tó o bá jẹ́ kí èèyàn fi ìrònú dàárẹ̀ sí ẹ lára.
If you let someone to make you to start thinking to the extent that you are sick, they will be bringing different stories.
Oríṣiríṣi ìròyìn náà máa máa gbé wá o. Oríṣiríṣi, àti tó jẹ́ òótọ́ àti tó jẹ́ irọ́.
Both the truth and the lies, they will say it.
Òun náà máa máa gbé wá.
That is what they will bring.
Tó o bá jẹ́ kó fi dá àárẹ̀ sí ẹ lára.
If you let them to give you sickness with it,
Tó o bá jẹ́ kó fi dá àárẹ̀ sí ẹ lára.
if you let them to give you sickness with it, it's you that want to kill yourself.
Ìwọ ló fẹ́ para ẹ o. Sórí gbogbo tó bá gbé wá yẹn.
You see everything that they bring.
Lọ́wọ́ bullet proof.
Go and wear bulletproof and be blowing it off.
Kó máa fi gbọ́n dànù. Máa fi gbọ́n dànù.
Blow it off.
Ẹni tó like yẹn, jọ̀ọ́ jẹ́ n rójú yín.
That person that like, let me see your face.
Mo fẹ́ rójú ẹni yẹn.
I want to see that person's face.
Ẹ comment kí n rójú yín kí mo ti máa sọ.
Comment, let me see your face.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Má jẹ́ kẹ́nikẹ́ni ó fi ọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀tẹ̀, rìkíṣí, gbẹ́borùn ó fi dá àárẹ̀ sí ẹ lára.
Don't Don't let anyone use word of gossip, word of reproach to give you sickness.
Látàyé aláyé ti dáyé náà ti ń sọ̀rọ̀ èèyàn. Àtàlẹ́ ayé aláyé ti dáyé náà ti ń bà àyàn jẹ́.
Since the ancient days, they've been mocking someone and backbiting one
Náà ti ń bà àyàn jẹ́. Àtàgbàtà láyé ti dáyé.
Till the earth has been created.
Òun ló ti rí ohun tó ṣe tí ò dáa.
That is when they see what you do that is not good.
Bíbélì ní tí ìlòpò bá ti sí ìdálẹ́bi lọ́kàn rẹ, If there is no guilt in your mind, then you will have peace.
Tí ó bá ti sí ìdálẹ́bi lọ́kàn rẹ, wà á ní ìfọ̀kànbalẹ̀.
Tí o bá ti sí ìdálẹ́bi lọ́kàn ẹ, wo fi àwọn tó ń rojọ́ lẹ̀, fi àwọn tó ń sọ̀rọ̀ lẹ̀.
If you don't have any guilt, leave those that are backbiting alone. Leave those that are talking.
Ó máa tó rẹ̀ wọ́n.
They will soon get tired.
Wọ́n máa tó rẹ̀ wọ́n.
They will soon get tired.
Wọ́n bá sọ pé orí ẹ̀rí bákan, má para ẹ̀.
Even if they say your head is somehow, don't kill yourself.
Wọ́n bá sọ pé tó ayé ẹ̀rí bákan,
If they say the story of your life is something, don't kill yourself.
Mo sọ fẹ́yàn kan níjọ́ wo rèé.
I was telling someone one day.
Mo sọ pé gbogbo tẹ́nikẹ́ni ń sọ.
I said everything anyone is saying.
Wọ́n bá rí ẹjọ́ kan rò nípa ìtàn ayé ẹ̀.
If they say anything about the story of your life, and they see what is not good,
Wọ́n rí nǹkan tí ò dáa. Ó ń tọ́rí nǹkan tó ṣe tí ò dáa.
they see what you did that is not good, they see your husband that is not good, they see your wife that is not good, they see something that is not good about you.
Ọ̀rọ̀ ọkọ ẹ̀ tí ò dáa. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ tí ò dáa. Wọ́n rí nǹkan kan tí ò dáa nípa ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ro ẹjọ́ yẹn.
They now start talking.
Ìwọ náà wá bẹ̀rẹ̀ sí ní ronú.
You now start thinking.
Ìwọ ló fẹ́ para ẹ̀.
It's you that want to kill yourself.
Ìwọ ló fẹ́ para ẹ̀.
It's you that want to kill yourself.
Nítorí wípé gbogbo ẹjọ́ tí wọ́n rò yẹn, ìṣòro ẹ tí wọ́n dì mú yẹn, òpin ẹ̀ oṣù 3, òpin ẹ̀ oṣù 6, òpin ẹ̀ ọdún kan.
Because all those things they are saying, that your problems they are holding, the end is 3 months, the end is 6 months, The end is 1 year.
Lẹ́yìn ọdún kan tẹ́ni yẹn bá sì continue láti máa rojọ́ ẹ̀.
After that one year, if the person continue to talk about you,
Àwọn èèyàn á bi léèrè pé kí n problem ẹ̀.
people will ask them that what is your problem.
Ó lè fi ilẹ̀ pẹ̀lú ayé ẹ̀.
Leave her alone with her life.
Ọlọ́run ló la ayé ẹ̀.
After she owns her life.
Mo fẹ́ sọ̀rọ̀ nínú Bíbélì.
I want to talk from the Bible.
Kí n tó sọ ìtàn ọmọbìnrin kan fún wa.
Before I say the story of a woman.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ohun tó yẹ kí kò jẹ́ kó jẹ́ kọ́kọ́rọ́ rẹ.
What is supposed to make your key is what I want to tell you.
Òun ni mo fẹ́ sọ fún ọ. Mo wà nínú ìwé Òwe.
I'm in the book of Proverbs,
Ibi tí Ẹ̀mí Mímọ́ sọ fún mi lẹ́nìí nìyẹn.
Where that is where the Holy Spirit told me today.
Mo wà nínú ìwé Òwe orí 3 ẹ láti ẹsẹ̀ 1.
I'm in the book of Proverbs, chapter 3, from verse 1.
Ó ní, ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́, nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọn ó fi kún fún ọ. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. Ṣe so wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wàláà àyà rẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ó sì rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Òun ó sì ṣe ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ. Mo fẹ́ ka ẹsẹ̀ 7 yẹn.
I want to read out verse 7,
Ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7 ní èdè òyìnbó.
6 and 7 In English.
In all thy ways acknowledge him, and he shall direct thy path. Be not wise in thy own eyes. Fear the Lord and depart from evil. Verse 8. He shall be healthy to thy navel and marrow to thy bones. Praise the name of the Lord.
Hallelujah.
Ọlọ́run gan ní interest sí pé kégungun rẹ̀ ó le.
God is interested in for your bone to be strong.
Ìrònú a sì máa weaken.
And thinking will weaken the bone.
It will weaken your heart, weaken your bone, weaken your brain, weaken your mind.
Ó máa yóò mú kó rẹ egungun rẹ, kó rẹ ọkàn rẹ.
Ìmúra wa máa tàsé. Ìmúra máa tàsé.
Your dressing will be zigzag.
A kàn múra yẹn bí nǹkan míì.
You will now dress as something else.
Kò ní mọ ohun tó ń ṣe mọ́.
You won't know what you are doing.
Ṣùgbọ́n tí o bá ti fi Ọlọ́run síwájú, tí o pa tọ̀tá tì, òun tàbí wọ́n mi sí ẹlẹ́nìí nìyẹn.
But when you put God first, that you put the enemies on aside. That's what I've been saying to you today.
Pa tọ̀tá tì, Pàtẹ́lẹ́jọ́ tì, Pàtàlábòsí tì, Pàtẹ́lẹ́kẹ̀ tì.
Put the enemy aside. Put the talkative aside. Put the gossipers aside. Put the backbiter aside.
Mo fẹ́ sọ àṣírí kan fún ẹ.
I want to tell you a story.
Èmi gangan lélẹ́ ìṣẹ̀lẹ̀ sí o.
It happens to me.
Sórí tó o bá ti rí tèèyàn kan rò, tó o bá ti rí tèèyàn kan rò, gbogbo àwọn tó pa ẹ́ tì lánàá,
If you don't think of anyone, if you don't think of anyone, those that kept you aside yesterday, slowly, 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 they will want to come to you.
díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, wọ́n máa fẹ́ wá ọ. Bẹ́ẹ̀ ni, wọ́n máa fẹ́ wá ọ.
They will want to come to you.
Wọ́n á send message sí ẹ.
They will send message to you.
Wọ́n á chat help lórí WhatsApp.
They will chat you up on WhatsApp.
Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ ti ẹ̀ béèrè wa.
You didn't even ask of us.
Nígbà tó rí pé ó ti lọ mọ́ wọn lọ́wọ́.
When they see that you have go before them, Hi.
Hello. Wọ́n rí pé orí ìrònú táwọn rò pé àwọn máa fi ẹ́ sí.
They now see that the thinking that they thought they will put you, they see that you are no more there.
Wọ́n rí pé ibẹ̀ kọ́ ló wà mọ́. Hello.
Hi.
Ṣé o ń gbọ́ tèmi?
Can you hear me?
Ẹkún tó rò pé wọ́n máa sun.
That weeping that thought you will be crying.
Wọ́n rọ́ mi lójú rẹ.
They didn't see water in your eyes.
Hallelujah.
Amen.
Wọ́n rọ́ mi lójú rẹ̀.
They didn't see water in your eyes.
Ìrònú tó rò pé ó máa mú ẹgbẹ́.
That thinking they think you'll be thinking for you to be slim.
Ẹ gbọ́ mi o.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan.
I'll tell you before.
Tẹ́ ẹ bá rí i pé mo jò, mo wish kí n tiẹ̀ lè ṣe kí n tún come down díẹ̀.
I wish I should come down a bit.
Ó wù mí ni o.
I just wish to.
Hallelujah.
Amen.
Mo fẹ́ go sisi díẹ̀.
I want to go down a bit.
Bó bá ṣe é ṣe ni o.
If it's possible.
Kí ló ń pa lẹ́rìn dayọ̀? Mo fẹ́ go sisi ni.
I want to young a bit if it's possible.
Bó bá ṣe é ṣe ni o. Bí ò bá dẹ̀ ṣe é ṣe, wọ́n máa bọ́rọ̀ bọ̀ mí lọ.
If it's not possible, I will be going on with my partner.
Olúwa ló dá mi lọ́rọ̀ bọ̀.
It's Lord that created me.
O ò sí ń bí.
You are not here.
Má pa ẹ̀.
Don't kill yourself.
Tí bá ti kó gbogbo dédé náà.
If I put everything, I'm going on my own.
Ìpàkọ́ ò gbọ́ sùtì. Orí ẹlẹ́gàn ló bàjẹ́. O ò sí ń bí.
You are not here.
Èmi ni mo fẹ́ kí n kó calm down díẹ̀.
I want to come down a bit.
Ṣùgbọ́n bó bá ṣe é ṣe ni.
If it's possible. It's only if it's possible.
Mo ń sọ fún ìyá rẹ̀.
I was telling Mommy Rob this evening.
Nírọ̀lẹ́ yìí. Mo ní àwọn àwìtì kí tiẹ̀ lè maintain ẹ̀ díẹ̀ sí. Ní nítorí yẹn má jẹun o.
It's not because of that I will not eat.
Torí mo wà nínú program.
Because I'm in a program.
Bá parí program.
After the program, the fasting and praying.
Àwọn àtàdúrà tí mò ń gbà. Bó bá ṣe é ṣe.
If it's possible, it should come down.
Mo kó calm down. Yóò sì Màá máa gbé gbogbo ẹ̀fọ́ lọ́rùn.
If it's not possible, I will be giving everything to God.
Màá máa gbé kí ni o? Màá máa gbé gbogbo ẹ̀fọ́ lọ́rùn.
I will be giving it to God.
Màá máa fi jó.
I will be dancing.
Màá máa fi jó o. Iṣẹ́ ọwọ́ rẹ̀ rèé, Ọlọ́run.
I will dance with it. This is the work of your hand, Lord.
Iṣẹ́ ọwọ́ rẹ̀. Bàbá
Ó kú iṣẹ́.
Ó kú iṣẹ́ o.
Jésù ó kú iṣẹ́ o.
Ó dùn mí pé ọ́fíìsì ni mo wà ń bá ti gbogbo ẹ̀.
Ọlọ́run àgbàlagbà.
Àgbà óyè o.
Ọba dání máa gbàgbé ẹni. Ó kú iṣẹ́.
Má para ẹ̀.
Don't kill yourself.
Àwọn tó pa ẹ́ náà ló máa fi ẹ́ sí ẹ̀yẹ.
It's those that kill you that will mock you.
Ẹ gbọ́ mi o.
Hear me.
Ṣó fẹ́ kí àwọn ẹlẹ́gàn yẹn wá sí ẹ crocodile tears níbi burial ẹ?
Do you want the backbiter to come and share crocodile tears in your burial? Ọlọ́run má jẹ́.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ìmọ̀ bóyá ọkùnrin àbóbìnrin, Bukola Ọmọnìyí shall be well with you.
Amen.
Gbogbo èyí tẹ́ ń wọlé yẹn, bá mi share program yẹn.
Those of you coming in, share the program.
Ẹ fi gbogbo ohun tí Ọlọ́run fún yín kẹ́ ẹ fi fi ọ̀tá yín sínú ìbànújẹ́.
Use everything the Lord gives to you to put your enemy into sorrow.
Bẹ́ẹ̀ni, bọ́lá bá fún ẹ ní body, múra kórí ẹ̀ ò fọ́ dànù.
If the Lord give you body, dress well and let their head be broken.
Bẹ́ẹ̀ni, jẹun kó wù ẹ́ sẹ́nu ẹ̀.
Eat good food to your mouth.
Gbogbo oúnjẹ yẹn gan máa gbé sí Facebook.
All the food, put it in Facebook.
Ṣé kò tó kalẹ̀ níwájú ẹ̀?
Arrange it in front of you.
Ẹ gbọ́ nǹkan tó Olúwa sọ fún mi.
Did you hear what the Lord says?
Ìgbà tá a dé láti Mòwe, tí mo jókòó sí, tí mo jókòó.
When we came back from Mowe, and I sat down.
Ó ní ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú ní ojú àwọn ọ̀tá mi.
He set a table before me in the presence of my enemy.
Ó da òróró sí mi ní orí.
He anoints my head.
Ago mi sì kún àkúnwọ́ sílẹ̀.
My cup runneth over.
Kò sọ pé ẹ bá mi share program yẹn.
Share the program.
Má para ẹ la wà lórí ẹ̀.
You are on don't kill yourself.
Ohun tí mo sọ ni wípé má jẹ́ kí àwọn ẹlẹ́gàn kan kí wọ́n wá fi crocodile tears kí wọ́n wá fi sanjọ́ fún ọ.
What I'm saying is that don't let the backbiter to use crocodile tears to pay tribute to you.
God forbid.
Ọlọ́run má jẹ́.
Ẹ bá mi share program yẹn.
Share the program.
Don't allow them to kill you and come and be crying.
Má jẹ́ kí wọ́n pa ẹ́ kọ́ máa wá sunkún.
Don't allow them to make you to be thinking and be saying sorry for you.
Má jẹ́ kó máa mú ẹ ronú kó máa wá kí ẹ pẹ̀lẹ́.
Màá máa kí wọn sorry.
I will be the one to greet them sorry.
Àwọn náà máa sorry.
They will be the one to say sorry.
Èmi máa máa happy.
I will be happy.
Èmi máa máa yọ́pì.
I will be enjoying myself.
Èmi máa máa fine.
I will be fine.
Èmi máa máa tún máa ṣe kí ni o?
I will be looking beautiful.
Kí ni mo tún máa máa ṣe lẹ́yìn yọ́pì? Kí ló tún tẹ̀lé fún mi lọ́wọ́ ẹ́? Máa máa ṣe kí ni o? Máa máa gorgeous.
Màá máa glow.
Máa máa glow, yóò dà fún ẹ àti Wọ́n máa ṣe kí ni o?
Màá máa dán.
Wọ́n máa glow.
Wọ́n máa dán bí aáyán.
Wọ́n máa fine. Ètò èmi ò ṣe bí ta yàn. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Nínú tèmi, ẹ̀wà Jésù.
My own glory is the beauty of Jesus.
Ẹ bá mi share program yẹn.
Share the program.
Ẹ ní kú sáájú ọjọ́ ẹ̀yẹ yìí.
You won't die before your day of celebration. We are on the program of Don't Kill Yourself.
Má jẹ́ kí anybody ó pa ẹ́ o.
Don't let anybody kill you.
Ìwọ náà má pa ẹ́ o. Má para ẹ.
You too don't kill yourself.
Má para ẹ.
Don't kill yourself.
Má jẹ́ kí anybody tó fi text message ṣe sorry fún ẹ.
Don't let anybody to use text message to say sorry to you or to WhatsApp you.
Àbí kó máa WhatsApp ẹ. Tó lè wá ní ìsìn níbo kò jọ sọ pé kò jọ.
It's not possible.
Hallelujah.
Amen.
Kó tún rí ẹ báyìí kan sọ pé tó bá ti rí ẹ báyìí, káyà wọn máa làgàrà.
They should see you and say, as they are seeing you, let their hearts be sounding thunderously.
Káyà wọn máa làgàrà. Ibi tá a fi sí lánàá.
Where we kept left her yesterday, she's not there today.
Ibẹ̀ kọ́ ló wà. Nítorí wọ́n fi rán mi sí ẹni.
That's what the Lord sent me to you today.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kí egungun rẹ ó le.
Let your bone be strong.
Jẹ́ kí ọkàn rẹ ó le.
Let your heart be strong.
Jẹ́ kí ara rẹ ó le.
Let your body Be strong.
Jẹ fùfú tó dáa.
Eat good fufu and good egusi soup.
Pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí tó dáa. Fi ẹ̀fọ́ rírò.
Make a vegetable soup and put roporoko and put pomo and put meat and make yellow eba.
Kó fi panla ibo sí. Kó fi pọ̀nmọ́ sí. Kó fẹ́ràn sí. Kó tẹ̀bà sí. Kó lè jẹ iyán.
Even if it's pounded yam, put it in front of you and snap it.
Gbé síwájú rẹ. Kó wá ya fọ́tò. Wípé ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú ní ojú àwọn ọ̀tá Ó da òróró sí mi ní orí.
That he set a table before me in the presence of my enemy. He anoints my head.
Ago mi sì kún àkúnwọ́sílẹ̀.
My cup runneth over.
Kó wá wọnú mọ́tò ẹ̀.
You now enter into your car.
Kó dẹ̀ ní mọ́tò.
Even if you don't have a car, if you are going out, don't kill yourself.
Tó bá ti ń jáde lọ. Ee, má para ẹ lára lórí ẹ o. Ra wá mọ́tò tó fine.
Order Uber.
Jókòó síwájú ẹ̀, wọ́n ní order Uber. Bó o tiẹ̀ order Uber.
Even if you don't order Uber,
Àìmọye car tó ti fi ṣe kíní lẹ́nu.
so many cars for hire.
Ṣé àwọn tó da tó fẹ́ wọnú ẹ̀?
Look for a good one.
Jókòó wájú.
Sit in front.
Earpiece sétí.
Put your AirPod.
Gbé fóònù ẹ síwájú.
Put your phone in front of you.
Gbogbo tó wà ní mọ́tò nígbà tó ń sọ.
Those in the car will not hear what you are saying.
Má para ẹ la wà lórí ẹ̀.
We are on Don't Kill Yourself.
Gbé fóònù ẹ.
Take your phone.
Yá fi sí music.
Put it in music.
Ó gbọ́ mi báyìí.
Yeah, can you hear me?
Music.
Put it in music.
Ó gbọ́ mi.
Can you hear me?
Kó wá lu earpiece.
And know your earpiece. Use your earpiece.
Kó ṣe kí ni o? Kó lu earpiece yẹn.
Use your earpiece.
Ó lè jẹ́ Bluetooth.
Even if it's your Bluetooth, your earpod, use it.
Kó lò ó. Kó wá wájú tó da jókòó sí.
Now sit in front and do a selfie.
Kó wá ṣe selfie. Kó mú fídíò.
You do video.
Kó máa jó bí eléyìí.
You do Snapchat and dance.
Kó máa jó bí eléyìí. Kó máa jó bí eléyìí.
And dance. And dance.
Jù sí story.
Send it to your story.
Orí wọn máa ti dàrú jìnnà.
Their head will go crazy.
Hallelujah.
Amen.
Ó wá fẹ́ ronú torí pé àwọn kan ń dìrì kì í ṣe ẹ̀.
You will not want to think because some people are backbiting and reproaching you and being sent to you.
Àwọn kan Arán mi sí ẹlẹ́ni. Má para rẹ.
Don't kill yourself.
Mú kí egungun rẹ kó le.
Make your bone to be strong.
Mú kí ọkàn rẹ kó le.
Make your heart to be strong.
Mú kí èrònú rẹ kó le.
Make your thinking to be strong.
Mú kí ara rẹ gan kó le.
Make your body to be strong.
Ẹ bá mi share program.
Share the program.
Wàá rí wípé àwọn tí wọ́n sọra wọn lọ́tàá lánàá.
You will see that those that make themselves the enemy.
They will come by trick.
Wọ́n máa wá pẹ̀lú àrékérekè.
They will want to become your enemy, your friend.
Wọ́n á fẹ́ jẹ́ ọ̀rẹ́ rẹ.
They want to become your friend.
Wọ́n á fẹ́ jẹ́ ọ̀rẹ́ rẹ.
Hallelujah.
Amen.
Mo ṣọ́ra fún wọn o.
But be careful.
Má jẹ́ kí ọ̀yàyà wọn.
Don't let their Their ọ̀yàyà.
Ọ̀yàyà. Ẹ̀hẹ́n. Má jẹ́ kó pò ẹ́ lójú.
Don't let it cover you. Your face.
Ọ̀tá lọ̀tá máa máa jẹ́ o.
The enemy will surely be the enemy.
Ọ̀tá lọ̀tá máa máa jẹ́.
The enemy will surely be an enemy.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Mo fẹ́ ṣe program ọ̀rọ̀ ọmọbìnrin kan lórí fóònù lónìí.
I want to share a woman's story on the phone today.
Mo sì fẹ́ káwọn èèyàn pè wọlé.
And I want people to call in.
Tí wọ́n bá dẹ̀ pè wọlé, mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n bá mi kí wọ́n send message sí mi
If they can't call in, I want people to send message to me
láti advice ẹni yẹn.
to advise that person.
Tẹ́ bá fẹ́ pè wọlé lónìí, Dayọ̀ ti ṣèyí tó wù lénìí.
If you want to call in today, Our minister of general,
Engineer ṣèyí tó wù lénìí. Àwa senior engineer la wà ní La wà ní agbára lénìí.
Our senior engineer.
Tẹ́ bá fẹ́ pè wọlé lónìí, 081 63 91 88 12.
If you want to call in today, 081 63 91 88 12.
Ìyẹn tẹ́ bá fẹ́ pè wọlé lénìí.
If you want to call in, it's today alone.
Lénìí nìkan ni o. Ó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ á ti adjust ẹ̀.
By next, we would have adjusted.
Àwọn ọ̀gá àgbà náà ṣe ìtòwù wọn.
Is the engineer.
So àwa ọ̀gá pátápátá la set lẹ́nu. 081 63 91 88 12.
081 63 91 88
Òun ní kẹ́ ẹ pè sí tẹ́ bá fẹ́ pè wọlé lẹ́nìí. Lórúkọ Jésù, yóò dára fún wa. Mo lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
A ó rí àánú gbà.
Amen.
Hallelujah.
Amen.
Mo fẹ́ sọ̀rọ̀ arábìnrin kan lórí ètò Má Para Ẹ̀ láàfin arúgbó ọjọ́.
I want to talk about a woman on the program of Don't Kill Yourself in the Palace of the Ancient of Days.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah. Ọba tẹ̀ ń wọlé, ẹ máa bá mi share program.
Amen. Those of you coming in, share the program.
Ọjọ́ ayọ̀ yín, ayé ò ní bàjẹ́.
Your day of joy, the enemy will not destroy it.
Ètò Ọlọ́run fún ayé yín, ayé ò ní dàbàrú ẹ̀.
The plan of God for your life, the enemy will not destroy it.
Ọmọbìnrin yìí pè mí.
This woman called me.
Mo sọ fún yín pé tó bá sọ fún mi ni mò ń gbọ́ wá sórí
I said it's what they tell me that I put on the program.
A lè fẹ́ ìmọ̀ràn lé lórí.
And I want advice on it.
Ẹ lè chat ní ọ̀pẹ dẹ̀ lè pè wọlé
You can chat me up or you can call in to help this woman.
láti ran ọmọbìnrin yìí lọ́wọ́. Ọ̀dọ́mọbìnrin ni.
She's a young woman.
Ó ní ẹni tó ń fẹ́.
She has someone she's dating.
Hallelujah.
Amen.
Tí wọ́n jọ fẹ́ fẹ́ra wọn bí ọkọ àtaya.
That they want to marry themselves as husband and wife.
Wọ́n dẹ̀ ti ń bára wọn bọ̀
And they have been going on together in this journey.
nínú ìrìn àjò yìí. Ó ti tó bí ọdún díẹ̀.
Is up to some years.
Mi ò béèrè iye ọdún yẹn.
I didn't ask how many years.
Ṣùgbọ́n wọ́n ti bára wọn bọ̀, àwọn èèyàn ti mọ̀ wọ́n papọ̀.
People have known them together.
Ṣùgbọ́n ó ní òkè ó dà pé bí around 2 to 2, more than 2 years ṣá.
Around more than 2 years.
Ó ní ní àárín ọdún táwọn fi ń bára wọn bọ̀ yìí.
During the time they've been going out together,
Ó ní àwọn ti jà bí ẹ̀mẹrin.
They have fight like four times.
Wọ́n ti jà bí ẹ̀mẹrin.
They have fight like four times. Even when they fight,
Bọ̀dá yìí ó sọ pé òun ò ṣe mọ́.
The brother will say he's not interested anymore.
Gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ ló máa sọ sí.
He will be saying different things to her.
Ó máa bú.
He will abuse her.
Ó máa ṣe gbogbo ẹ̀.
He will say so many things.
Ó máa ní kó máa lọ.
He will tell her to go.
Òun ò ṣe mọ́.
That she's not doing again.
Ó tiẹ̀ sọ pé ní ọjọ́ kan ilé ẹ̀ lòún wà.
She said one day that she was in his house.
Ó lé òun bọ́ta ni.
She sent her out.
Ẹ gbọ́ dáadáa o.
He sent her out.
Ẹ gbọ́ dáadáa.
You hear me very well.
Ó lé bọ́ta.
He sent her out.
Ó lóun ò fẹ́ rí inú ilé ẹ̀ Ó lóun ò fẹ́ rí life Ó ní gbogbo nǹkan tó pa òun àti ẹ̀kọ́.
He said he don't want to see her again. He said he don't want to see her in his life again. He said everything that joined them together, he will wipe it away.
Òun ló ti máa sáré wipe away. A ti delete gbogbo fọ́tò òun lórí fóònù ẹ̀.
He will delete all her photos on his phone.
A ti block nọ́mbà òun.
He will block her number.
A ti ṣe gbogbo ẹ̀.
He will do so many things.
Ó ní tó bá yá, ó lè tó bí oṣù bíi mélòó kan.
He said later, after some months, he will come back and beg.
A tún padà wá bẹ̀ òun. Ó ní àwọn tí wọ́n ń ṣètò ní àwọn fẹ́ ṣègbéyàwó.
They are now planning to get married.
Ìjà yìí wá tún dé.
This fighting now happened.
Gbogbo ẹ̀ mo sọ fún wa ní last month.
I told us everything last month.
Gbogbo nǹkan kọ́ ni Ọlọ́run máa sọ fún ẹ o.
It's not everything the Lord will tell you.
Ẹ̀hẹ́n, òun ni mo ṣe fẹ́ kẹ́ ẹ bẹ́ẹ̀ kẹ́ ẹ bá ràn án lọ́wọ́.
That is why I want you to help her.
Mo bí léèrè pé ṣó gbàdúrà sí.
I asked her, did she pray?
Ó lóun gbàdúrà sí.
She said she prayed.
Ẹgbẹ́ ẹ̀yin èèyàn yìí.
Hear you people.
Torí pé ó gbàdúrà sí nǹkan.
Because you pray on something.
Mo sọ lóṣù tó kọjá.
I told us last month.
Kò túmọ̀ sí pé kò ní problem.
Does not mean to The life that the Lord created, it has problems.
Ayé tí Ọlọ́run gan dá. Ó ní problem. Ṣùgbọ́n òótọ́ kan mo fẹ́ sọ fún ọ lónìí.
But it's the truth I want to tell you today.
Lórí ètò má para ẹ̀ yìí.
On Makore,
Tó bá ti bára ẹ nínú marriage kan.
if you meet yourself in a marriage that is not after your life,
Tí ò bá ti lépa ẹ̀mí rẹ. Gbogbo ohun tó wà ńbẹ̀ tó bá ṣe é fara mọ́.
everything that you can endure as a child of God, endure it.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Máa faradà lọ. Ṣùgbọ́n tó o bá ti wọnú marriage kan.
But if you have not entered into a marriage, check it very well.
Gbé e yẹ̀wò dáadáa. Whether prayer or no prayer.
Bóyá àdúrà bí kò sádúrà.
Hallelujah.
Amen.
Torí àwọn ọmọ Ọlọ́run míì wà.
Because some child of God, that
Tó jẹ́ wípé wọn ò gbin ọ̀rọ̀ Ọlọ́run sínú ọkàn wọn.
they didn't plant, build the word of God in them.
Mo sọ fún wa ní oṣù tó kọjá tá a bá rántí lórí mọ́para yìí náà ni.
I told us last week on don't kill yourself.
Mo sọ wípé ó pàdé èèyàn lórí òkè.
I said that you met someone on the mountain.
Ní kó má hùwà èṣù.
Does not say the person will not.
Ó pàdé èèyàn ní ṣọ́ọ̀ṣì.
You meet someone in the church.
Ó ń fèdè fọ̀.
He's speaking in tongues.
Kò ní kó má yọ blow tiẹ̀.
Does not mean you should not use punches on you.
Tó bá ti wà nú ẹ̀jẹ̀.
When it's in his blood.
Tó bá ti wà nú ẹ̀jẹ̀.
When it's in his blood.
Eléyìí kò sọ pé ó ń lu òun o.
This one did not say he's beating her.
Ó ní but any little thing.
Nǹkan kékeré díẹ̀.
A ti sọ pé òun ò ṣe mọ́.
He will say he's not doing again.
A ti sọ pé òun ò ṣe mọ́.
He will say he's not doing again.
A ti sọ pé òun ò ṣe mọ́.
He will say he's not doing again.
Ó ti sọ bẹ́ẹ̀ bí ẹ̀mẹrin.
He has said seven four times.
Àwọn tí wọ́n ń prepare.
And they are not preparing.
Wọ́n fẹ́ lọ ṣe mọ̀ mí mọ̀ ọ́.
They want to go for introduction.
Tí àwọn èèyàn wọn ti mọ̀ wọ́n pọ̀.
Their people have known them together.
But wọn tí ì gbé ìgbésẹ̀ kan officially.
But they have not taken any step officially.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń planning.
They are just planning to do introduction.
Wọ́n fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ọ́. Ó wá di pé wọ́n tún jà.
And they now fight.
Ó tún ní kó máa lọ.
Now say she should go.
Ní ìsìn, ó ní ó ti send message.
Now, he said he's sending messages.
Ó ti tún bẹ̀ wọ́n as usual.
He's begging her as usual.
You know I love you.
Ó pé mo Ó mọ̀ pé mi ò lè ṣe láìsí ẹ.
You know I can't do without you. Ó ní kí àgbà ó ní ìyànjú.
He said we should advise her that if she enters, hope he will not say that Pack your load and beat her out or lock the door in Ajampelebe village.
Ṣé tó bá wọlé, ṣé kò tún ní sọ pé kó ẹrù ẹ bọ́ta? Ó lù ú jáde. Àbí kó tilẹ̀kùn mọ́ òun ní ìlú Àjàpẹlẹbẹ ní ọdún mélòó sẹ́yìn.
Some days, some years back, I know one sister because she got pregnant.
Mo mọ àǹtí kan torí pé ó gboyún. Ó lóyún fún bọ̀dá yẹn.
She got pregnant for that brother.
Gbogbo ẹ̀yin òbí.
All parents that when a child is pregnant for a man, he has turned into his wife.
Ẹ pé tọ́mọ bá ti lóyún fún ọkùnrin kan, ó ti dìyàwó nìyẹn. Ó ti kẹ́rù ẹ̀ lọlé ẹ̀.
He have packed her things there.
Ẹ fẹ́ pa ọmọ yẹn ni o.
You want to kill that child because she had made a mistake that she got pregnant for a man.
Torí pé ó ṣe mistake tó lóyún fọkùnrin kan. Kò sọ́dọ̀ ọkọ ọkùnrin ìyàwó ọkùnrin yẹn o.
That does not make her his wife.
Ẹ wò ó dáadáa.
Check it very well.
Ṣé material ọkọ ni ọkọ yẹn?
Is that man husband material?
Bẹ́ẹ̀ náà dẹ̀ lóbìnrin náà.
The same thing as a woman.
Torí pé o ti fún lóyún.
Because you impregnated her, you marry her.
Ó gbé sílé. Yóò padà wá ya èṣù.
You now turn to a devil.
Yóò padà ya èṣù.
She will turn to a devil.
Bó ṣe bú ìyá ọkọ ló máa máa bú customer.
As she's abusing the mother-in-law, she'll be abusing customer.
Kò sẹ́ni tí ò ní bá jà.
Nobody that she will not fight with.
Kò mọṣẹ́ léṣe.
She don't know how to take care of the house because she has given birth for you.
Torí pé ó ti bímọ fún. Ẹ rò ó re o.
Think about it.
Ẹ rò ó re o.
Think about it.
Torí ní Ìgbà míì, àwọn issue bẹ́ẹ̀ yẹn òun ló ń fa problem.
Because sometimes issues like that causes problems.
Ọkọ á máa ní high blood pressure.
The husband will have high blood pressure.
Ìyàwó náà máa ní high blood pressure.
The wife will have high blood pressure.
They are not compatible.
Wọn
They are not compatible.
Wọn ò lè bára wọn gbé.
And because they have made mistake with themselves, they pack inside their house and they started living together.
Nítorí pé wọ́n ti ṣàṣìṣe pẹ̀lú ara wọn. Wọ́n gbé pẹ̀lú ara wọn. Wọ́n sì jọ ń gbé.
Àìsàn àdà kan lura wọn pa.
Is either they beat themselves to death or they wound themselves.
Àbí kọ́ ṣera wọn léṣe. Àbí kíkan kó bá kan nínú nínú ìrònú àbí nínú ìṣòro.
Or Once you hinder one in thinking of problem, don't kill yourself.
Ẹ̀yin ọmọ náà, ẹ má pa àwọn ọmọ yín.
You children, don't kill yourself.
Bó bá lóyún, kì í ṣẹ̀ṣẹ̀ o.
If you are pregnant, it's not a sin.
Ẹjọ́ bí tí wọ́n bá wà compatible, mistake náà ṣe.
Let her give birth to it. If they are not compatible, they made mistake.
Ẹ jẹ́ kó tún ìgbé ayé wọn ṣe.
Let them redeem their, renew their life.
Kó ní kálukú go ahead pẹ̀lú life ẹ̀.
Each of them should go ahead with their life.
Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín o.
I'm telling you the truth.
Ìránṣẹ́ Ọlọ́run ni mí.
I'm a minister of God.
Ojú ti rí o.
But eyes have seen.
Ojú ti rí o.
Eyes have seen.
Ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́nu.
I'm not going there today.
Ọmọbìnrin yìí, ó wá sọ ní pé ọkùnrin ti tún bẹ̀ ń wo.
This woman, she now says, this man is begging her.
Ó dé lẹ́ẹ̀kẹrin báyìí.
This is the first time that they are going, she's going back.
Ó bẹ̀ ń táwọn ń padà. Tí àwọn ní pé àwọn ti ń plan introduction.
Her fear is that they are planning introduction.
Táwọn bá ṣe introduction, táwọn bá ṣe wedding, mummy, ṣé tó bá gbé mi sílé, tó bá ti sọ mí di after one àbí after two, tó bá ní bọ́ta, ṣé tèmi ò ní bá mi?
After the introduction, after the wedding, mommy, when he marries me, after you have turned it after one or after two, and now tell me to go away. Hope my own is not finished.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà ní ìyànjú.
Please advise her.
Kí ni kó ṣe sí ọkùnrin tí wọ́n ti gbéra wọn sílé?
What should she do to the man that they have not married themselves?
Ó ti lè lọ bí ẹ̀mẹrin.
Have sent her away like four times.
Ẹlẹ́ẹ̀kẹrin ló ń bẹ padà báyìí.
This is the fourth time that he's begging her.
Ṣé kó tẹ̀síwájú?
Should she continue?
Ṣé kó tẹ̀síwájú?
Should she continue and do the marriage?
Kó sì lọ ṣègbéyàwó? Má worry.
Don't worry.
Tá bá ti parí ìjà nísìnyí, straight wedding wa la máa lọ ṣe.
After we settle, we are doing our wedding straight.
A máa speed everything up.
We speed everything up.
Ṣé kìí ṣe pé ó fẹ́ sá sọ̀rùn àpáàdì?
Hope is not running to hell.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà á níyànjú.
Please advise her.
Ẹ lè send message.
You can send message.
Ẹ lè pè wọlé lórí má para ẹ̀ làwà.
You can call in. Or don't kill yourself.
Ọmọ yìí ò fẹ́ wọnú ìṣòro tí ó di ìbànújẹ́ fún.
This side don't want to enter into problem that will turn to sorrow for her.
Ọmọbìnrin tí mo sọ ń jẹ́ kínní àná.
The lady I'm talking about that in Ajampelebe, that man, don't know he's a drinker, he's a drunkard.
Pé ní ìlú Àjàpẹlẹbẹ. Ọkùnrin yẹn kò mọ̀ pé ọ̀mùtí ni. Kò mọ̀ pé kò gbádùn.
Don't know that he's sick.
Ó ti kó wọlé pẹ̀lú oyún nínú.
He has entered with pregnancy.
Ó ta rẹ̀jẹ̀rẹ̀jẹ̀. Ó jẹ́ ó bímọ.
He deceived her to give birth.
Ó bímọ tán.
After giving birth, they did the naming ceremony.
Wọ́n ṣèkómọ. Wọ́n ṣe party.
They did party.
Wọ́n ṣe gbogbo everything.
They did everything.
Nígbà tó wá bímọ tán, ọkùnrin bá ti jáde lọ.
After she give birth, when the man goes out, he comes out great times.
Àgbo ńláńlá, àgbo kéékèèké. Tó bá ya kó tó wọlé, tó wọ́n ní ìyẹn ó ti máa sùn.
When he comes in early, like to 1 in the midnight, she will be sleeping.
Bí ẹ bá níbo lẹ ti ń bọ̀, Gbájú ló máa fi dá lóhùn.
When she said, "Where are you coming from?" He will answer her with slap.
Pé kí ló pọ̀ ẹ́ pẹ̀lú ibi tí mo ti bọ̀?
What's the business with that coming from?
Àbórí ẹ fẹ́ burú ni?
Are you crazy?
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni?
Are you mad?
Yóò lù bí ẹni máa pa.
Beat her to stupor.
Ìjọ tó bá dẹ̀ tẹ́ lọ́rùn.
But the time that are you your father's house?
Ṣé lè bàbá ẹ̀ ló wà yìí? Àtọwọ́ àtọmọ kókó lọ́wọ́.
Both she and the new big young baby, better don't kill yourself.
Ó jẹ́ wọ́n para ẹ. Tó bá ṣe mistake, correct life ẹ.
If you do mistake, correct your life and move forward.
Kó tẹ̀síwájú. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ.
I'm telling you the truth.
Move on, move on, move on.
Move on. Tẹ̀síwájú.
Don't kill yourself.
Má para rẹ.
A bá lè jáde nílé, face me I slap you.
You send her out. You face me and slap you out.
Yóò bá sùn sí passage.
You sleep in the passage.
Ọmọbìnrin yìí, ó sọ wípé òun ti sùn passage pẹ̀lú ọmọ ọwọ́ òun fún ọjọ́ 3 rí.
She said she has slept in the passage with her child for 3 days.
Nídàájí, káwọn aráalé tó jí, yóò ti lọ wẹ̀, yóò ti lọ wẹ̀ fọ́mọ.
In the early in the morning, before the co-tenants wake up, she would have taken about and bath the child.
Ó ní ṣọ́ọ̀bù.
She has a shop.
Yóò ti lọ ṣọ́ọ̀bù.
She will go to the shop.
Yóò jẹ́ kílẹ̀ ṣú.
She will come back late before she comes.
Kó tó wọlé. Bóyá yóò ṣílẹ̀kùn.
Maybe she will open the door, he will open the door, but he won't.
Ó padà fílẹ̀ ni o.
He left her.
Àníwọ̀ ni kó má para ẹ̀.
It's you that should not kill yourself.
Ní ìgbà tó wá lọ padà jókòó.
When she now went to sit, I,
Hello. Story méjì mo ń sọpọ̀ yìí o.
I'm telling you two stories.
Ẹni tó padà lọ fẹ́.
You know who she married?
Born again brother.
A born again brother that is not after anything.
Tí ò tí after anything. Kò fẹ́ yàwó rí.
Does not have a wife.
Kò bímọ rí.
Does not have a child.
Òun dẹ̀ ti lọ́mọ kan lọ́wọ́.
And he has a child.
Tá a sọ fún ẹ pé Ọlọ́run ò lè tètò ayé ẹ̀?
Who said that God cannot rearrange the story of your life, that you want to kill yourself?
Bó o ṣe ń wọnú platform tàbí tó ń wo program yẹn, máa bá mi share ẹ̀ pẹ̀lú àwọn Ọlọ́run máa tán ìṣòro rẹ.
As you are entering and watching those platforms, share it with people. God will touch your problem.
Ọlọ́run máa tún ètò ayé rẹ Gbogbo tó fẹ́ pa ẹ́ máa pa ẹ́.
God will arrange your life. All those that want to kill yourself will kill themselves.
Ọ̀tá tó fẹ́ pa ẹ́ pa ara rẹ̀. Á pa ara rẹ̀. Á pa
Apara rẹ̀ látòní lọ.
Ẹni tó
fẹ́ pa mí apara rẹ̀. Apara rẹ̀. Apara rẹ̀ lórúkọ Jésù.
Mo sọ fún Yín pé ọmọ yìí ó fayé ẹ̀ fún Jésù.
I'm telling you that this child gave her life to Christ and was worshiping God.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ sí Ọlọ́run. Ó pàdé bọ̀dá born again tó ń wá ẹni tó máa fẹ́.
She met a born again brother that was looking for a wife to marry.
Yẹ́dẹ̀ rí quality materials tí èèyàn kan fi ẹ̀ṣẹ́ dábìrà sí.
Because she has a quality material that someone is punching.
I am telling you, you are a quality material.
Material iyebíye ni ọ́.
Don't allow anybody to kill you.
Má yẹ kẹ́nikẹ́ni ó pa ọ́.
Don't allow anybody to molest you.
Má yẹ kẹ́nikẹ́ni ó fi ẹ́ láre.
Èèyàn kan fi ìgbájú.
Someone was using slap.
Ó bèrè akílẹ̀ tẹ pẹ́ tó báyìí.
Why did you take so long?
Ìgbájú ló máa fún.
He slap.
Ó máa gbá ojú ẹ̀.
He will slap her.
Àbórí ẹ̀ ti yí ni.
Are you crazy?
Kò ní da fún yàrá yà.
You shall not be well with your parents.
Kò ní da fáwọn ẹbí ẹ̀.
You shall not be well with your family.
Táwọn bá mi ilé mi ni.
Are you the one that owns the house that you are asking me?
Tó fi mí léèrè pé níbo ni mo ti ń bọ̀?
Where am I coming from?
Kí ló dé tí mo pẹ́?
Why did I come late?
Fún tó ṣe yóò dẹ̀ ní sun yàrá ilé.
For what you do, you will not sleep in this house.
Á dẹ̀ lé sí passage.
You will say that out.
Òun àtọmọ á dẹ̀ sùn sí passage.
And she and her child will sleep by the passage.
Kò lè délé sọ.
She cannot go home and tell anybody.
Ìgbà tó fayé ẹ̀ fún Jésù.
When she give her life to Christ, that she was my counselor.
Tó jẹ́ counselee mi. Ìgbà ló ròyìn yẹn fún mi.
That was when she told me.
Fún tójú ẹ̀ rí. Nígbà tó lọ́ọ́ máa tún ètò ayé ẹ̀ bọ̀dá tó nà sọ̀rọ̀ tó tán.
When the Lord will arrange her life, A good looking brother, A good looking brother that is well learned than her, that says, I dream.
Tó nà sàn tó nà tán. Tó tún kàwé jù lọ. Òun ló sọ pé mo lálàá. Mo rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi.
I saw you beside me.
Mo rí pàjọ ń lọ.
I said we are going together.
Wọn ò ṣe rárá, wọ́n ti bímọ mẹ́ta fúnra wọn.
They have given birth to three children now.
Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ilé ara wọn náà ń gbé.
As I'm talking now, they are living in their own house.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
My sister, the Lord will bless you.
Amen.
Orúkọ Ẹ̀dámiláre yẹn máa rò ọ́.
Amen.
Olúwadámiláre, orúkọ yẹn máa rò ọ́.
Amen.
Help me to share that program.
Share the program.
Gbogbo ibi téèyàn ti ń bú ọ, Ọlọ́run fúnra rẹ̀ ó máa fún ẹ ní new story níbẹ̀.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Mo ń sọ fún yín.
I'm telling you that.
Don't kill yourself.
Má para rẹ.
Bọ̀dá kan punch ẹ̀.
A brother was punching her.
Kò mọ̀ pé òun máa pàdé tó máa lálàá.
She don't know that she'll meet someone that will dream and say that the Lord speak to me.
Tó máa sọ wípé Ọlọ́run bá mi sọ̀rọ̀. Jẹ̀ní Ọlọ́run bá mi sọ̀rọ̀.
Genuinely God speak to me.
Fake Ọlọ́run bá mi sọ̀rọ̀ wá o.
Fake God speak to me.
Ó yá wojú aago dáadáa.
Better look at the time very well.
Time wo là ń sọ? Wojú aago, ojú clock.
Look at the face of the clock.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kó wò bóyá ó ń bì bí eléyìí.
Maybe
Ẹ mọ̀ pé àwọn aago kan ojú wọn máa ń bì.
it's moving. Some clock is dazzle.
Wọ́n máa gbé silver, gold.
It will bring silver, gold.
Wọ́n máa gbé diamond, yóò máa gbé red.
Some will bring diamond. Some will bring red.
Gbogbo colour tó bá rí lẹ́gbẹ̀ẹ́, òun ló máa pick.
All the color it is beside it. That is what it will pick.
Wojú aago.
Look at the clock face.
Mo ní o wojú aago.
Look at the clock face.
Kó má para rẹ.
And don't kill yourself.
Hallelujah.
Amen.
Kí mo sọ lẹ́nìí?
What did I say today?
Wojú aago.
Look at the clock face.
Kì í ṣe gbogbo ìfọ̀dẹ̀fọ̀ ló jẹ̀ ní o.
It's not all speaking in tongues that is genuine.
Kì í ṣe gbogbo ẹni tó sọ pé wòlíì báwọn sọ̀rọ̀ ló gbọ́.
It's not everyone that prophet speaking that hear.
Irọ́ lẹ́lòmíì pa, wòlíì kankan ò bá sọ̀rọ̀ o.
Some people are lying. No prophet speak to them.
Mo sọ̀rọ̀ fún ẹ nínú ìrírí.
I'm telling you from experience.
Wọ́n dárúkọ wòlíì ńláńlá.
They will mention big prophets.
Wọ́n lòun ló sọ pé káwọn wá bá ẹ.
They will say, it's because I say, come and meet you. Don't kill yourself.
Hallelujah.
Amen.
Ìtàn méjì mo sọ pọ̀ lẹ́yìn.
I say you two stories.
Mo sọ fún wa pé mo mọ ẹni yìí dáadáa.
I told us that I know this person very well.
Bẹ́ẹ̀ ni, mo lè dárúkọ ẹ̀.
I can mention her name.
Nítorí pé orí afẹ́fẹ́ la wà.
Because
Ó ní òní jẹ́ ń dárúkọ ẹ̀.
that's why I won't mention her name.
Ó ṣe mistake yẹn.
She made a mistake.
Bọ̀dá yẹn ń lù ú.
The brother was punching her.
Àṣọ náà ti tẹ́jú bọ̀dá kan tí yóò jẹ́ ní ó lè fẹ́ràn ẹ̀.
But God has kept a brother that will genuinely love her.
Ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀.
Do you know what happened?
Má para ẹ o.
Don't kill yourself.
Àbí ìwọ ni kò má para ẹ.
It's you that should not kill yourself.
Tó bá dúró síbẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní forí tì í.
If you still stay there and he's still enduring it,
Bóyá bọ̀dá yẹn ìbá mu tí yó lọ́jọ́ kan.
maybe that brother will just drink one day and just beat her to death in the house.
Ìbá lù ú pa sínú ilé. Àbí ìbá lù ú ṣe léṣe.
Or we beat her to wound her or remove one of her teeth.
Àbí ìbá yọ eyín ẹ̀ kan. Eyín tó pé ni bọ̀dá lọ lálàá rí.
It's the complete thing that the brother see.
Ojú tí ò lọ kọ̀ǹtọ̀.
It's not the eyes that ask control.
Ojú tí ò dà sẹ́gbẹ̀ẹ́.
It's not the eyes that look somehow that brother sees.
Òun ni bọ̀dá lálàá rí. Genuine brother.
He's a genuine brother.
Ó dẹ̀ lálàá rí.
And he dreamed.
Ó ríran rí.
He saw a vision.
Ó ní, "I have feeling.
Ó ní mo rí ìmọ̀.
Something is telling me we can go together in this journey."
Nǹkan sọ fún mi wípé a lè jọ lọ nínú ìrìnàjò yìí.
Òun ò bímọ rí o.
He has never given birth.
Ó dẹ̀ lọ fẹ́ ẹni tó bímọ rí.
He saw a vision to someone that has given birth.
Obìnrin ló ti bímọ rí o.
He's a woman that has given birth.
Ó lọ fẹ́ ẹni tó ti bímọ rí.
And he married someone that has given birth.
Ẹ wá wo bọ̀dá pamíkú tọjọ́ kìíní àná.
Look at the brother that punches.
Tó ń fi ẹ̀ṣẹ́ dábìrà sí lára.
That use punches to do wonders in her body.
Kò béèrè ọmọ yẹn o.
He didn't ask for the child.
Ọlọ́run ọba gbọ́. Kò mọ Ṣe tọ́ ọmọ yẹn dàgbà.
He didn't know how to train the child.
Ó jẹ́ má para ẹ̀.
You better don't kill yourself.
Bọ̀dá ti bí yẹn, òun ló bá tọ́ ọmọ yẹn dàgbà.
The other brother is the one that took care of the child.
Nígbà tó marry, àwọn family ẹ̀gọ́ kò sọ fún wọn pé ó ti bímọ.
The child, but when they married, The family, he didn't tell them that she has given birth.
Later náà mọ̀ pé ó ti bímọ.
It was later that they know.
Má wàá bára ẹ jẹ́.
Don't now spoil yourself.
Tí Ọlọ́run bá ti tún ètò ayé rẹ ṣe, Ọlọ́run lè tún ṣe.
The Lord has rearranged your life. The Lord can do it.
Níbi yòówù kó bàjẹ́ tó, ìwọ ni kó má para ẹ.
Wherever it has been destroyed, it's you that should not kill yourself.
Ẹ mọ tí bọ̀dá yìí ṣe.
Do you know what the brother did?
Ó ní òun gba ọmọ bọ̀dá tó ń lù ú jọ́ kínní àná.
He said he took the child of the brother that punches her.
Òun adopt ẹ̀ bí first born.
He adopts the child as his firstborn.
Ó wá padà bí ọmọ méjì sí Ó wá ṣírò ẹ̀.
He now gave birth to two children. They now added it together.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí tí wọ́n celebrate first daughter yẹn.
Some days, I see that they celebrate the first daughter.
Wọ́n celebrate ẹ̀ gidi gan lórí Facebook.
They celebrate her so much on Facebook.
Mo kàn ń rẹ́rìn ni.
I was just smiling.
Ṣé ìgbà yẹn làwọn kan fẹ́ kú lórí èèyàn kan tó fẹ́ lù wọ́n pa.
That is when some people want to die. And one person that wants to kill them, beat them to death.
Ó ní mo ti bímọ fún ni.
I have given birth to them.
Mo ti bímọ fún ni.
I have given birth.
Ó jẹ́ má ya dìdàn.
You better don't be dead.
Wake up.
G G G.
Wake up. Wake up. Hallelujah.
Amen.
Bọ̀dá yẹn dẹ̀ tọ́jú ẹ̀ títí dì sí.
The brother took care of her.
Bẹ́ẹ̀ ni á ní my wife.
Ìyàwó mi.
My wife.
My wife.
My wife.
Ìyàwó mi.
Níbi tí ayé rẹ̀ pieces dé.
Where your life has been pieces.
Èmi sọ̀rọ̀ bí wòlíì Ọlọ́run alààyè.
I speak as the prophet of the living God.
Ọlọ́run máa bá ẹ tó pọ̀.
Amen. The Lord will arrange it for you.
Ayé tèmi náà ò pé o.
My own life is not complete.
Níbi tí ayé wa ti pieces.
Where our life has been pieces.
Ẹni tó dá ayé àtọ̀run.
He that created the heaven and earth.
Ó máa bá wa tó pọ̀.
He will arrange it for us.
Ó máa sọ́ dodidi.
He will turn it to a whole one.
Ó máa sọ́ dodidi.
He will make it whole.
Ilé ara wọn náà ń gbé ní ìsìn.
They are living in their own house.
They are living together.
Wọ́n jọ ń gbé ní.
Àwọn méjèèjì ti ń dàgbà papọ̀ ń sìn.
They are growing up together.
Àwọn ọmọ gan ti dàgbà.
Even the children are grown up.
Wọ́n ti ga jù wọ́n lọ lórí ìdúró.
They are even taller than them.
Bọ̀dá wèrè tó fẹ́ lù pàjọ́ kò tiẹ̀ mọ bí tó wọlé sí.
That brother that punches her, he doesn't know where she is.
Ìjọ tó fẹ́ ṣe ìyàwó, ó wá pè mí.
When he wants to get married, he now called me.
Ó ní mummy mi.
He said, "My mommy, all this person will not come and destroy my marriage."
Ṣé lágbájá ò ní wá dàbí irú? Mo ní wọn bí ìyá aláya ẹ̀.
I said, they don't burn him well.
Mo ní ṣàfi èèyàn kan sí ẹnu géètì.
Just put one person at the gate.
Èmi burú gan ni o.
I'm very wicked.
Yóò dára fún ẹ̀bà àti tító.
It shall be well with you and Amen.
Wàá rí àánú gbà. Hallelujah.
Amen.
Èmi burú gan ni o.
Me, I'm so wicked.
Wọ́n ní fi èèyàn kan sẹ́nu géètì.
Put someone at the gate.
Fi èèyàn kan sẹ́nu géètì ṣọ́ọ̀ṣì.
Put one person at the gate of the church.
Ẹ bá mi share program yẹn.
Share the program.
Gbogbo ibi tí ayé yín pieces dé.
Everywhere your life has been pieces.
Ọwọ́ Olúwa máa tó.
The hand of God will arrange it.
Ó máa dùn.
It will be sweet.
Ó máa dán.
It will be glory.
Ó máa dára.
And it will be good.
Ju ìgbà tó pieces lọ.
Than the time it was pieces.
Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí.
Amen.
Ní orúkọ Jésù Kristi.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah. Ó ní ẹ̀rù ń bà mí kó má wàá da wedding mi rú. White wedding ló ṣe tá a sọ fún ẹ pé yellow wedding wà.
She did white wedding. Who said there is yellow wedding?
Ó rán wedding gown ẹ̀.
She saw a wedding gown.
Ọmọ tó lẹ̀ pa.
The child that is sleep.
Tó mú gbogbo dédé náà tó pack ẹ̀.
She packed all the everything.
Tó ṣe gbogbo ẹ̀ pépépé.
She did everything nicely.
Hallelujah.
Amen.
Ìpàkọ́ ọ̀gbọ́n sùn tí o.
Orí ẹlẹ́gàn ló ṣòro.
Èèyàn kan wá sọ̀rọ̀ ńjọ́ náà.
Someone was not talking that day.
Ní ẹ̀wọ̀n dúró ìyàwó tí lágbájá ṣe lórí after one.
Look at the kind of wedding she's doing. On after one.
Problem tiwọn nìyẹn.
It's their problem.
Ẹ̀fọ́rí tiwọn nìyẹn.
It's their headache.
Ìṣòro tiwọn nìyẹn.
It's their problem.
Mo sọ fún lọ́dún náà lọ́hùn.
I told her that here.
Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Olúwa ló sọ fún mi pé kí n máa wá sọ fún yín pé kẹ́ ẹ má para yín.
It's that that told me that I should be telling you that you should not kill yourself.
Ọlọ́run lè tún ayé gbogbo wa tò.
The Lord can rearrange our life.
Ó lè tún ayé gbogbo wa tò.
He can rearrange our life.
Tí ò dẹ̀ ní bàjẹ́.
And it will not be destroyed.
Àwa ní ká má para wa.
It's we that should not kill ourselves.
Mo ní mú èèyàn kan sẹ́nu géètì.
I said, put someone at the gate.
Tó bá mọ̀ ọ́, tó bá ti gbúròó ẹ̀, sọ fún wọn pé kó wá pè mí.
If you know the person, if you heard of him, tell them to call me.
Màá ní kó lu tiẹ̀, kó lù ú wó, àbí kó dè é.
I will say they should beat him. They should beat him. They should tie him.
Mo lé gan o.
I'm very wicked.
Ó ti pẹ́ tí mo ti le.
It's been long that I've been like this.
Mi ì dẹ̀ tí ì rọ̀.
And I'm not softening at all.
Mi ì ṣe kí ni o.
I'm not softening.
Mi ì tí ì rọ̀. Àwọn ibì kan wà tí mo ti ń ní action.
There are some places I have action.
Mo ní sọ pé kọ́kọ́ wá pè mí torí mi ì mọ̀ sójú.
Tell them to call because I don't know him.
Mi ì dẹ̀ fẹ́ mọ orú èèyàn rádaràda But as God will have it.
And I don't want to know that stupid person. Bí Ọlọ́run ti ń fẹ́.
Ajójójójójó níjọ́ wedding.
We dance and dance on the wedding day.
Kò máa yọjú o.
He didn't come.
Tó bá ti tẹrí pamọ́ bẹ̀.
If she has stayed there.
Tó tẹrí pamọ́ bẹ̀.
If she has stayed there.
Ẹ gbọ́ mi o.
Hear me.
Nígbà táwọn ọkùnrin yìí máa fẹ́.
When this man will marry her, the house is not big.
Ilé wọn ò tóbi o. Yàrá kan, pálọ̀ kónkóló.
One small parlor.
Ṣùgbọ́n kì í ṣe face me and slap you.
But it's not face me and slap me.
Ibẹ̀ náà gbé lọ.
That they took her to.
Ẹ̀tọ́ ń lé jáde sí passage.
Someone that they sent to the passage.
Pẹ̀lú ọmọ kókó lọ́wọ́.
With a small baby.
Torí ẹ̀ ti burú lẹ́nìí. Fúnpọ̀ bèrè ibi tí mo ti ń bọ̀.
For you to ask where I'm coming from.
Ìta ló máa sùn.
You are sleeping outside.
Bá ní wèrè.
Who owns that man?
Má bá wèrè rìn o.
Don't walk with mad person.
Ó bá lọ bù ẹ́ jẹ.
If he should bite you,
Èwe wèrè lè tibẹ̀ wọ Ẹ̀jẹ̀ o.
Madness can enter into the blood.
Tí wèrè lẹ̀ kó máa lọ o.
Leave the mad person to go.
Ó gbọ́n tí mo sọ.
Did you hear me?
Yàrá kí ló tẹ̀lé rẹ́rìn gan lé. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ ẹ sáà rẹ́rìn. Àwọn náà jẹ́ máa rẹ́rìn o. Tí wèrè lẹ̀ kó máa lọ o.
Leave the madman to go.
Báwo èèyàn bí gidi bá tò pọ̀.
Work with good people.
Tó mo ń sọ fún wa.
I'm telling you.
Àǹtí tó ti ń lù yìí.
That auntie that they've been beating.
Ẹ bá ràn án lọ́wọ́ o.
Help her.
Ó ní tó bá ti gbàjà tán, yóò sọ wípé lẹ́yìn bí oṣù 3 sí 4, yóò wá bẹ̀ ń padà.
He said when it's fight, he will say after 3 months, He will come and beg her.
Ní ìsìn ó bẹ̀ ń o.
Now he's begging her that she should come back.
Pé kó wo padà. Pé kó lọ ṣèyàwó.
That she should go and get married.
Àbí kó má ṣèyàwó.
Or they should just not get married.
Ìbéèrè tá à ń béèrè nìyẹn.
That's the question we are asking.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i.
Please contribute.
Ṣé kó lọ ṣèyàwó?
She should continue with the marriage.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè.
Please ask.
Ẹ bá wa send message wọlé.
Please send message in.
Ẹ bá wa pè.
Please call in.
Ṣé kọ́mọbìnrin yìí lọ ṣèyàwó?
Should she get married and forgive him and continue?
Kó dáríjì Kó continue. Bó bá dẹ̀ bímọ méjì tán, bó bá lè bọ́ta déédéé, hallelujah.
After she has given birth, Amen.
Bó bá dẹ̀ wá yí padà, ẹ bá ràn án lọ́wọ́.
If you now change, Help her.
Ó ní òun fẹ́ mọ̀.
She said she wants to know.
Òun fẹ́ gbọ́ ìmọ̀ràn àwọn èèyàn.
She wants to advice, hear advice from people that
Ṣé, hallelujah.
Amen.
Ṣé kí òun ó padà lọ dáríjì Òun fẹ́ Mọ́tò tó wà lẹ́yìn yìí, èmi ni mo wà ń bẹ̀.
Should she go and forgive him and marry him? The car, this picture there, I'm the one there.
Kò ṣe dá dúró ló wà ń bẹ̀. Mo ní kó má para ẹ̀.
Unstoppable. I said, don't kill yourself.
Èmi ọmọ ọlọ́mọ tí mo ṣẹ̀dáyé.
Me, that just came to this world.
Mélòó mo ti jẹ́ nínú ayé?
How many have I spent?
Hallelujah.
Amen.
Bẹ́ẹ̀ ni mi ti jẹ ní ìdáyé, mélòó mo ti.
I've not enjoyed anything.
Mo ń sọ fáwọn obìnrin women program.
I'm telling the women, Women program, All those,
Gbogbo dédé náà. Ó dùn mí kò sí bí. A lè gbé ní life lọ́jọ́ yẹn.
you can make it live that day.
Kó mọ̀ pé ìwọ ni kó má para ẹ̀.
You know that you should not kill yourself.
Dáyọ̀, mo ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Lórúkọ Jésù, yóò dára fún ẹ.
Shall be well with us.
Chat me up or you call. I want you to advise this young girl.
Mo fẹ́ kí ẹ gba arákùnrin lámọ̀ràn.
Hallelujah. Obìnrin ni o. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ẹ bá ń gbà á ní àrùn.
Please advise her.
Má ti dè sí létí. Ọjọ́ yẹn ni kò mọ ohun tó ń lọ. Hallelujah. Hallelujah.
Amen.
Ló ṣẹ̀yìn ẹ̀ lè dìbò ni. Ẹ retí kan ka ìbò. Ó tó ní pẹ́ máa sọ scores. Hallelujah.
Amen.
Ṣé kí ọmọ yìí lọ gbẹ̀bẹ̀ bọ̀dá yìí?
Should she accept his pleading?
Tó ti sọ fún pọ́wọ́ ò ṣe mọ́.
She has said she's not doing it again.
Bí ẹ̀mẹ́ta.
Like four times, like three times.
Ẹ̀kẹrin rèé.
This is the first time.
Ṣé kó gbẹ̀bẹ̀?
Should she accept the pleading and continue?
Ó wá lọ ṣe ìyàwó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn án lọ́wọ́, mo fẹ́ round up fún tèmi.
Please help her. I want to round up for today.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Shall be well with us in Jesus' name.
Hallelujah.
Amen.
Mo ń gbọ́ sound. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn án lọ́wọ́.
Please help her.
Ẹ pè wọlé àbí kẹ́ send message.
Call him or you send message.
Ṣé kó continue láti dáríjì yìí àbí kó túbọ̀ gbàdúrà síwájú sí i?
She should continue to forgive him and pray, or she should pray further more.
Hallelujah.
Amen.
Ọkùnrin náà lè advice ẹ o.
And the men can advise her too.
Obìnrin náà dẹ̀ lè advice ẹ.
And the women can advise her.
Ẹ̀yin màmá màmá lè advice ẹ.
You mommies can advise her.
Ẹ lè send message sí mi.
You can send message to me.
Tí n bá kà á, màá mọ nǹkan tí máa sọ fún.
When I read it, I will know what to tell her.
Tó bá lè jẹ́ fẹ́ dá sí lórí ètò, ẹ lè pè wọlé 081 63 91 88 12.
If it's that you want to contribute to the program, you can call it 081 63 91 88 12.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ send message sí mi.
But if you don't want to call in, send message to me.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Shall be well with us in Jesus'
Àti ti tó ẹ dá sí i. Ṣé kó lọ fẹ́ bọ̀dá tó ń sọ pé no ní gbogbo ìgbà?
Should she marry the brother? I always say no every time.
You can send your message there. I will read it and I will tell them.
Ẹ lè send message yín. Màá kà wá sí sọ fún wọn.
God will bless you.
Ọlọ́run yóò bùkún.
Ẹ lè dá sí náà nínú agodo. Lórúkọ Jésù, yóò dára fún wa. Hallelujah. Ṣé kó gbẹ̀bẹ̀ àbí kó dáríjì? Ẹ bá wa dá sí i. A ní ìṣẹ́jú bíi díẹ̀ sí i. Mo fẹ́ round up, mo dẹ̀ fẹ́ gbàdúrà fún wa. Torí mo wà níwájú Olúwa. Mo ń gbàdúrà. Mo dẹ̀ máa gbàdúrà fún wa láàrin ìṣẹ́jú bíi 2.
And I will pray for us within few minutes.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn lọ́wọ́.
Please help her.
Kémi ò tó sọ tèmi.
If I say my own, as my own word, I read the message that comes But as my own word, for this woman, is that where I will start from.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi, màá ka message tó bá wọlé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi fún arábìnrin yìí, òun náà ni wípé ibi tí mo ti máa bẹ̀rẹ̀, kọ́kọ́ fi ṣakọ díẹ̀. Bẹ́ẹ̀ ni, àbí kí lẹni mo sọ? Kọ́kọ́ fi ṣakọ díẹ̀, má sáré gbẹ̀bẹ̀. Ó lè jẹ́ pé bákan méjì lọ̀rọ̀ yín méjèèjì o.
It might be in two ways.
Ó lè jẹ́ èṣù ni ò fẹ́ jẹ́ kí ìrìn àjò yín ó jọra wọn.
It might be the devil that does not want the journey to be smooth.
Gba àdúrà.
Pray.
Ṣùgbọ́n ìwọ náà má ṣe bí ẹni tí kú lẹ̀.
But don't do as if you are left over.
Ọ̀hán, leftover yẹn gangan ni o. Àyìnkẹ́ Àdè ló sọ leftover o.
Èmi sọ pé bí ẹni tó ti kú lẹ̀, òun ní leftover. Leftover ẹ̀ lọ, má ṣe bí àjẹkù tó wẹ́ni tó máa dà sínú nylon.
Don't look be like a leftover. That is looking for someone to put.
Hallelujah. Kí ló ṣe yín nìní? Ẹ̀rín lẹ mú wá sínú agodo lẹ́nu. Hallelujah. Ẹ̀rín là máa rí o.
Amen.
A ò mà ní sọkún o.
Amen. We shall not weep.
Hallelujah.
Amen.
So kí arábìnrin yẹn tó bá ń gbọ́ mi lórúkọ Olúwa, ò ní dàkọ̀tì o.
For that lady, if you are hearing me, in the name of the Lord, Amen.
Ó sì pé ṣọ́ṣọ́ báyìí o.
You are still complete very well.
Kò tí ì sọ ẹ́ di ẹ́ ìyá rọ̀rùn níbẹ̀ ni. Ó sì pé ṣọ́ṣọ́.
You are still complete.
Sórí ọkùnrin tó wà ń tàǹsì.
You know the men outside.
Àbí tí Olúwa bá rí lì sọ̀rọ̀ sí létí.
Except the one the Lord speaks to.
Kò sí tó fi after one.
No one wants to marry after one.
Kò sí tó fi after two. Gbogbo wọn fẹ́ ọ̀ṣàrà.
Nobody wants to marry after two. They want new.
Wọn ò fẹ́ kiri tó ti rẹ̀.
They don't want
Tá a fi foam kó.
upside down something.
Eléyìí. Wọn ò fẹ́ tó ti rẹ̀.
They don't want the one that is upside down. Apple juice.
Tó ti rẹ̀ tó sọ pé ó ti rẹ̀ mí.
They say, "I'm tired."
Wọn ò fẹ́.
They don't want.
Wọ́n fẹ́ tó sì gbórí sókè.
They want the bouncing one.
Wọ́n fẹ́ tó bá ìfọ́ọ̀sì ẹ̀ gbórí sókè.
They don't want the one that force her.
Wọ́n fẹ́ torí ẹ̀ sì wà lókè fúnra Wọ́n fẹ́ tí gbogbo ara ẹ̀ sì pé.
They want the one that is up. They want the one that is complete.
Ara rẹ̀ dẹ̀ sì pé ní ìsìn.
You are still complete now.
Mo fẹ́ gbà ọ́ nímọ̀ràn.
I want to advise you.
Mo lọ díẹ̀. Mummy Grace.
Mommy Grace, you just coming.
Ẹ dẹ̀ṣẹ̀ wọlé ni o. Màá torí ti yín tún ìtàn yìí sọ.
Because of you, I will say the story again.
Torí ìránṣẹ́ Ọlọ́run ni yín.
Because you are a minister of God.
Obìnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
This woman I'm talking about, she's a young girl.
Young girl ni. Ó ní ẹni tó ti jọ ń fẹ́ rárá wọn.
There's someone that they've married, they are dating themselves, and they love themselves.
Ó dẹ̀ láwọn fẹ́ràn ara wọn. Wọ́n ti jọ rìn fún ìgbà díẹ̀.
They have worked for some time.
Ṣùgbọ́n any little misunderstanding.
But ìjà kékeré,
Ẹ̀hẹ́n, àìgbọ́ra ẹni yé díẹ̀.
not understanding each other a bit, or any mistake she does.
Àbí any mistake tó bá ṣe. Bọ̀dá máa ní kó máa lọ, òun ò ṣe mọ́.
But that will say she should go, that he's not interested anymore.
Ó dẹ̀ máa mean ẹ̀. Ó máa delete gbogbo fọ́tò tọ́jọ́ yà.
And he will mean it. He will delete all the photos they snap together.
Ó máa block number ẹ̀.
He will block her number.
Kò ní kí ó pè é.
He won't allow her to call.
Ó máa fi ilẹ̀, máa ní kó máa lọ.
He will tell her to go.
Òun ò ṣe mọ́.
That he's not doing again.
Ó lè tó oṣù 2 àbí 3.
It will get about 3 2 months.
Á tún wá bẹ́ẹ̀ padà.
He will beg her again.
Ṣé o mọ̀ pé mo fẹ́ràn ẹ?
You know I love you.
Mo love ẹ.
You know I love you.
Mi lè gbé láìsí ẹ.
I can't live without you.
Á tún bẹ́ẹ̀ padà.
He will beg her.
Ó ló ti ṣe bẹ́ẹ̀ bí ẹ̀mẹrin.
He said he has done that like four times.
Ó ní nísìnyí.
He said now,
The last one táwọn jà.
the one that fight last, she was in his house.
Ilé ẹ̀ lòún wà. Ó lu òun bọ́ta ni.
He beat her out.
Ó lé bọ́ta.
He sent her out.
Má jẹ́ rí ẹ bímọ.
Don't let me see you here again.
Ó ti wá ń padà bẹ́ẹ̀ báyìí o.
He's now begging her again.
Pé kó máa bọ̀ káwọn ṣèyàwó.
They should get married.
Ṣé kó ṣèyàwó?
She should do the marriage.
Àbí kó má ṣèyàwó?
Or she should not do the marriage.
Àti tító. She should run for her life o.
Ó sá fún ẹ̀mí rẹ̀.
It is not sure that after marriage he will not still send her out or even to something worse. Wojú.
Wájú.
Wájú.
Ò ní ṣe é lọ.
Iwájú ò ní ṣe é lọ, ẹ̀yìn ò ní ṣe é padà sí nígbà yẹn mọ́ mọ́.
Mọ́ nígbà yẹn mọ́. God mommy.
God bless you, Mommy. God bless you, Àǹtí Tító náà. Lórúkọ Jésù, yóò dára fún yín o.
Amen.
Mo rò pé mi nìkan mo sọ bẹ́ẹ̀ ni.
I thought I'm the only one that said so.
Wọn ò tí ì panel beat ẹ o.
They've not panel beat her o.
Hallelujah.
Amen.
Ó máa wá wọ́dà tí wọ́n fi paint ẹ̀.
They will not be looking for paint.
Ṣe rí mọ́tò tí wọ́n ṣiṣẹ́ sí lára?
For painting. You see a car that has been worked on.
Bó ti wù kán make ẹ̀ tó.
No matter how they make it.
Àwọn tó mọ mọ́tò gidi.
Those that know new cars, they say they paint this car.
Wọ́n máa ní wọ́n kun mọ́tò yìí. Wọ́n ti ṣiṣẹ́ sí mọ́tò yìí.
They have worked on this car.
Bumper tó ti fọ́.
A broken bumper.
Tí panel beater ṣiṣẹ́ sí.
That panel beater has worked on that they are paint.
Tí wọ́n bá rí i, wọ́n máa sọ wípé wọ́n ti panel beat eléyìí.
When they see it, they will say it. This car has been panel beat.
Má jọ panel beat ẹ̀.
They let them panel beat you.
Hallelujah.
Amen.
Mo ti advice ẹ, yóò dá fún ẹ, àǹtí yìí.
Shall be well with you, auntie.
Àbí mummy dẹ̀ ní lórúkọ Olúwa, ilé àtọ̀nà yín náà ò ní dàrú.
Amen.
Gbogbo ibi tẹ́yìn náà ti wá àtúntò, Ọlọ́run máa tó.
Amen.
Ayé yín máa lẹ́wà.
Amen.
Ó má jẹ́ ó tí ì sọ ọ́ di after one.
It's not allowing to turn out to after one.
Ẹni tí ò tí ì sọ di after one.
Someone that has not turned out to after one.
Tó ti sọ pé wò ṣe mọ́ lẹ́ẹ̀kejì.
I'm saying he's not doing it again first time.
Ó sọ pé wò ṣe mọ́ lẹ́ẹ̀kejì.
He said the second time.
Ó sọ pé wò ṣe mọ́ lẹ́ẹ̀kẹta.
He said the third time.
Ẹlẹ́ẹ̀kẹrin.
The fourth time.
Tó bá fi lè bímọ pẹ́rẹ́.
If she give birth,
Ilé abúlé wọn ni ó máa gbé.
she will end up in her village.
Hallelujah.
Amen.
Kó má jẹ́ ó sọ ohun di after one.
She should not allow him to turn out to after one.
Advice tí àǹtí yìí fún wọn nìyẹn.
That is the advice the auntie gave her.
Lórúkọ Jésù, yóò dára fún wa o.
Shall be well with us in And I advise her to, she should not accept pleading.
Èmi náà gbà á nímọ̀ràn. Mo ní kó má sáré gbẹ̀bẹ̀. Kó wojú dáadáa.
She should look very well.
Tó bá ti rí pé ojú ìta kọ́kọ́ ló gbé wá.
If you see that she's bringing the first face, The sweet message.
Àwọn sweet message. Má jẹ́ ó brainwash ẹ o.
Don't let him brainwash you.
Brainwash ni.
Don't let him brainwash you.
Brainwash ni.
He's brainwashed.
Ó yọ níbi tó ti ń tẹ̀ tó máa ń dùn mọ́.
Maybe he has someone that is pressing it.
Ó tún fẹ́ gbé wọlé sí lára.
That want to enter Don't let him enter you.
Má jẹ́ ó gbé wọlé sí lára. Bí ò bá tí ì sọ ẹ́ di after one.
If he has not turned it after one, he has not turned it after two.
Tí ò tí ì sọ ẹ́ di after two. Gbàdúrà dáadáa.
Pray very well.
Ọlọ́run máa tún ìrìn àjò yẹn Ìrìn àjò yẹn dẹ̀ máa dára.
The Lord will arrange that journey. And the journey will be good.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Shall well with us in Jesus' name.
A ó rí àánú gbà.
Amen.
Mo ní a ó rí àánú gbà. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sórí ẹ̀ bẹ́ẹ̀.
Let us put everything on it there.
Ẹ bá mi share program yẹn.
Share the program.
Lórúkọ Jésù, ìrìn àjò ayé yóò ní dàrú.
Amen.
Ayé ò ní dàrí ìjárí yín rú.
Amen.
Àwọn tí ó kó bá ìrìn àjò ayé yín tó bá wà lọ́nà yín.
If they are on your way, the Lord should separate you and them.
Ọlọ́run kó pé ẹ̀yin àti wọn yà. Ọ̀rọ̀ kejì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ bóyá Ọlọ́run ń dá wọ́n nì pé eléyìí kò lè bá kalẹ̀.
The second word I want to say, maybe the Lord is giving that warning that this one you cannot stay to old age.
Ó lè jẹ́ warning.
It's a warning.
Torí náà, ohun tí mo fẹ́ sọ fún ẹ ni pé má jẹ́ kó fi mọ́ marriage kọ́ ẹ lójú.
What I want to tell you that don't let him use marriage to put you in haste.
When you accept me now, we will first go to the registry.
A lọ sí court.
I will speed up our wedding.
Àtètè fẹ́ra wa.
Ní ìgbà yẹn, ó ti wọ gbọ́dọ̀ pé ó ti wọ, ó bá jẹ́ one shine wọ́n jù ú bọ́lẹ̀.
Then
Kirikiri ló wọ yẹn o.
you have entered into prison that they don't see anything.
Bí tó ti ń ríta. Gbogbo tó bá ṣe fún ẹ bẹ̀, ó ṣe nìyẹn.
Everything he does for you, he has done it.
Hàn ríta, ó ti dé Kirikiri rí.
Have you been to Kirikiri before?
Ìgbà tí mo sì máa bá wọn lọ sí prison evangelism.
When I still go for it with them to prison evangelism.
Evangelism la lọ ṣe o.
We went for evangelism.
Wọ́n máa fún wa ń tag ni.
They will give us tag.
Tó o bá ti di tag, tó o bá ti ní tag, òun tó ń ṣẹ̀wọ̀n gbé.
If you don't have tag, that person will be there.
Òun tó ń ṣe kí ni o?
That person will be in prison.
Tag la fi jáde.
We'll go out to tag.
Tó o bá ti ní tag, onítọ̀hún ti dẹlẹ́wọ̀n.
If you don't have tag, the person will be a prisoner.
Àwọn àmú tag wa.
We will not take our tag.
Àwa tá a jẹ́ obìnrin.
We that we are the female.
Àyà gbàmọ́ra dáadáa.
We will not put it to ourselves.
Ọlọ́run má jẹ́ adẹ́lẹ́wọ̀n.
We should not talk to.
Ọlọ́run má jẹ́ adẹ́lẹ́wọ̀n.
Amen.
Ó bá ti lọ, ọ́ ní one chance. One chance kan Kirikiri ló lọ yẹn.
It's one chance. He's going to Kirikiri.
Ibi tó ti tì mọ́bẹ̀. Only God can deliver her.
Ọlọ́run nìkan ló lè.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Alàgbà onílùdé, ẹ bá advice ọmọbìnrin yẹn.
Please advise the woman.
Bọ̀dá tó ti sọ pé wò ṣe mọ́.
The brother that said he's not doing it again.
Bí ẹ̀ẹ̀mẹrin.
Like four times.
Tó wá sọ pé kó máa bọ̀ ní ìsìn.
He now said you should come down.
Àwọn sá àwọn fẹ́ sáré ṣe wedding.
Like they want to do wedding.
Alàgbà ni yín, ṣé kó lọ fẹ́?
You are a deacon, should he go?
Ọkùnrin lẹ́yìn. Ẹ sọ̀rọ̀ tòótọ́.
Please speak.
Ṣé kó lọ fẹ́?
Please contribute. Should she marry him?
Ẹ bá ṣe program yẹn bẹ́ẹ̀ ṣe wọlé.
Share the program as you enter.
Ṣé kó lọ fẹ́?
Should she marry him?
Ẹ dáwọ̀ ẹ̀yin là ń dúró dè dáhùn ẹ̀. Ká lè máa lọ nínú ètò tèmi. Mo sọ̀rọ̀ àṣẹ jáde.
I speak a word of authority.
Mo fẹ́ yìí tá à ń gbọ́ mi yìí.
All those of you that you hear me.
Àṣìṣe tá a máa ṣe. Àṣẹ tó máa ṣe.
Every wrongdoing that you will do, I will do.
Ìjà máa kábàámọ̀ ẹ̀.
That we will now be repeating ourselves to old age.
Títí ọjọ́ ayé tí ò ní tí à ní lè ṣe àtúnṣe ẹ̀.
That we will not be able to amend.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ò ní ṣe é.
Amen.
Àwọn atọ́nijẹ́ wà o.
They are deceivers
Tó fi Bíbélì bojú.
that are covering their face with Bible.
Tó fi orúkọ Kìrìsìtẹ́nì bojú.
They are using the Christian name to cover their face.
Tó wọ́n ti jẹ́ Samuel.
If they are Samuel,
Wọ́n ti jẹ́ Michael.
they are Michael, they are Joshua,
Wọ́n jẹ́ Joshua. Kí ló tún jẹ́? Wọ́n jẹ́ Emmanuel. Ọba jẹ́ Ọba jẹ́ Pétérù.
Peter. Even if they are Peter, that does not mean that
Kò túmọ̀ sí pé a máa kọ́ ìjọ lórí wọn o.
they will build the church on their head.
Wọ́n kàn máa tọ̀nà jẹ ní.
They will just be deceiving one.
Ẹ̀hẹ́n, mo sọ̀rọ̀ àṣẹjáde nípa pé tí bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
I speak a word of authority. By the power in the name of Jesus.
Àṣìṣe tó máa ṣe tó máa fún wa ní ẹkún títí dọjọ́ alẹ́ a ò ní ṣe é.
That wrong thing you will do that will give us weeping till old age. We will not do it, amen.
Gbogbo àwa tá a ti ṣe àṣìṣe tí àpá rẹ̀ ń bẹ lára wa.
All those of us that we have entered into it, that the scar is on our body.
Mo sọ̀rọ̀ àṣẹ nípa agbára tí bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
I speak a word of authority. By the power in the name of Jesus.
Ẹni tó kú lórí igi àgbélébùú.
He that died on the cross of Calvary.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ kó wo àpá yẹn sàn.
Amen. She heal our scar. Maybe.
Ok, wọ́n ní látọ̀dọ̀ Ọlọ́run bóyá kó tètè sá fún ẹ̀mí ẹ̀ kó lọ gbàdúrà dáadáa.
She should go and pray very well.
Àwọn wòlíì orí afẹ́fẹ́ nìyẹn o.
Those are the prophets of the Lord.
Ó lè jẹ́ wọ́n ní látọ̀dọ̀ Ọlọ́run.
It's a warning from God.
Pé sá fún ẹ̀mí ẹ̀.
You should run for our life.
Eléyìí máa já ẹ sí Express Road.
So that it will not put you on express road.
Ní ìkọjá Sápàdé.
After Chapade, before we get to Four Square, That's where you will drop Which car will stop there?
Tó bá kú díẹ̀ ká dé Four Square. Ibi tí ó já sí nìyẹn o. Mọ́tò wo ló fẹ́ dúró bẹ́ẹ̀? O ò ní ṣìrìn o.
Amen.
Mo sọ nípa agbára tí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
I say by the power in the name of Jesus.
Ìwọ tó ń gbọ́ ètò yìí.
You that you are listening to this program, everywhere that we have received scars, that we have,
Gbogbo ibi tí a ti gbà pa. Tí à ń kábàámọ̀ ẹ̀. Tàbí tó jẹ́ ọgbẹ́ ọkàn fún wa.
that is now a scar to her.
Ẹni tó dá ayé àti ọ̀run.
He that created the heaven and earth, in the name of the Lord.
Lórúkọ Olúwa. Lónìí.
Today.
Kó bá wa ṣe àtúnṣe ẹ̀.
Amen. He shall amend it for us.
Lórúkọ Olúwa, kó bá wa ṣe àtúnṣe ẹ̀.
Amen.
Àpá ọgbẹ́ tí àwọn ìgbésẹ̀ ìgbésẹ̀ ìgbà tá àti ìgbọ́rú ọ̀rọ̀ báyìí tó bá wa Jésù olùràpadà.
That scar of wound of the steps we have taken when we've not heard this word that has given unto us. Jesus the Redeemer.
Ó yá, kó wò wá sàn.
Amen. He should heal us.
Mo ní kó wò wá sàn.
Amen.
Lórúkọ Olúwa, mo ní kó wò wá sàn.
Amen.
Ìwọ tó ò tí ì gbà pa jọ ń kọlù ẹ o.
You that you have not received scar, don't let them eat you.
Màmá tèmi lólúwa bẹ ti wọlé, ẹ bá mi ṣí àkókò yẹn.
Mommy, as you enter, share the program.
Lórúkọ Jésù, ayé ò ní sáwọn ọmọ yín lápá.
Amen. The enemy shall not give your children scar.
Ìwọ tó ò tí ì gbà pa, má para ẹ o.
Those of you that have not received scar, don't kill yourself.
Má fi ìtìjú kárùn o.
Don't
Má don't fi ìtìjú kó àrùn. Don't because of pity put yourself into problem.
Don't because of pity. Má fi ìtìjú kárùn.
Don't kill yourself.
Má para rẹ.
Nípa agbára tí bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
By the power in the name of Jesus.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ẹ̀tàn mú ọ wọ ní ìṣòro.
All those that want to use deceit to put you into problem.
Tó fẹ́ fi ẹ̀tàn mú ẹ wọnú ìgbèkùn.
That want to use deceit put you into bondage.
Tó fẹ́ fi ẹ̀tàn mú ẹ wọnú ìbànújẹ́ ayérayé.
That want to use deceit put you into the eternal sorrow.
Ọ̀nà yóò kó fẹ́ gbà lórí ọ̀rọ̀ èmi àti ẹ.
Anyway, you they want to take concerning your social and I.
Lórúkọ Jésù, ó yá, kó lọ pasán.
In the name of Jesus. Amen. They should go and walk in vain.
Lórúkọ Jésù, kó lọ mọ́fo.
Amen.
Irú ènìyàn bẹ́ẹ̀ kò ní ṣàṣeyọrí.
Amen. They shall not succeed.
Ṣé mọ̀ pé ọkùnrin a máa tan obìnrin wọlé láti fìyà jẹ?
You know, men can deceive one to enter to make them suffer.
Bẹ́ẹ̀ ni obìnrin a máa tan ọkùnrin fẹ́.
Women can even deceive a man and torture her.
A máa wá tọ́ṣọ ẹ̀. Á ní gbogbo ìyà tọkùnrin ti fi jẹun, orí ẹ̀ lòun ti máa bẹ̀rẹ̀.
They will say, "I will start it on your head."
Gbogbo ẹni tó wá ní tó máa gbẹ̀san lára ẹ̀.
Others that are looking for who to take revenge from.
Nínú ìrìn àjò èmi àti ẹ.
In your journey and my journey.
Láti òní lọ.
From today.
Ọlọ́run kó yà wá yà á.
Amen. Let you separate us.
Mo ní ayérayé kó yà wá yà á.
Amen.
Lajú ẹ lẹ̀.
Open your eyes.
Èdè tòní nìyẹn.
That's today's voice.
Wojú aago.
Word. Look at the face of the clock.
Tó bá ti ń bì, o mọ colour tó ń mú wá.
If it's blinking, you don't know the color is bringing.
Tètè ranjú ẹ dáadáa.
Tear your eyes very well.
Má para ẹ o.
Don't kill yourself.
Lórúkọ Olúwa, yóò dára fún wa.
It shall be well with us in Jesus' name.
Àánú kó lọ fọhùn fún yín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú àpá.
All those of you in scars, mercy should speak for you.
Àánú kó fọhùn fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ọgbẹ́ ọkàn.
Those of you in wounded heart.
Jésù kó wo ọgbẹ́ ọkàn ẹ sàn.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìṣòro.
Amen. Those of you in problem.
Adániwáyé kó wo ìṣòro yẹn.
Amen.
Gbogbo ibi ìhà tí ó gbà kọjú sí ẹ tó kọjú sí mi. Nítorí ohun yìí jáde pé má para ẹ. Àwọn ọ̀rọ̀ ìmúlọ́kànlé yìí, lórúkọ Jésù, mo ní kó tú wa sílẹ̀.
Amen.
Ẹni tó dá ayé àtọ̀run, àmín mẹ́ta ló máa ṣe.
You say three amen.
Níbi tí ayé èmi àti ẹ pieces sí.
Where your life and my life are split pieces.
Tó dàbí pé ó fẹ́ pa wá.
That look as if it wants to kill us.
Lórúkọ Olúwa, mo ní kó bá wa tò ó pọ̀.
Amen. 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 In Jesus'
Láti òní lọ, ìrìn àjò yẹn kó bẹ̀rẹ̀ sí ní jọ.
Amen.
Kárí àánú gbà.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Má para ẹ.